Mo kí adé wà ní ìta, kí àwọn ọlọ́jà ìlú, kí tí Olódùmarè kó rú kí wọ́n jọba lé lórí. Ọlọ́run Olódùmarè bá mi dúró tì yín, bá mi lọ́ra ẹ̀mí yín, yóò ní kọ́ ohun yín o. Ọ̀rọ̀ ara wa náà la ṣe wá síbí, kí gbogbo yín pátápátá o. Rírun gbogbo wa náà ní bí tí gbogbo wa ti ṣẹ̀ lọ. Pé akànlú bẹ́bẹ́, òun náà ni ó kàn bẹ́bẹ́bẹ́ káàkiri àgbálá ayé. Ṣùgbọ́n ibi tí a wà yìí, àwa tá a wà bí náà ni àfúnṣọ́ gẹ́gẹ́ bí àrólé Oòduà tí mo bá yín dílé mú. Agbára Ọlọ́run Olódùmarè tó àwa dé náà là ń gbé ojú fẹ̀. Tó gbogbo wa á túbọ̀ máa tùbà, á máa túṣẹ́. Ọlọ́run Olódùmarè á bá mi lọ́ra ẹ̀mí yín. Mo dẹ̀ tún kí gbogbo àwọn olóṣèlú tó wà níbí, látòrí deputy governor ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà mẹ́fà ó ní a fi ìwé pè, mẹ́ta nínú wọn sọ pé wọ́n máa gbìyànjú àti wá lórí pé bá wọn sọ̀rọ̀. Gómìnà ìpínlẹ̀ Èkìtì ní alẹ́ àná ni wọ́n ní nǹkan jáwèrè láti ṣe, àwọn tọrọ àforíjì. Wọ́n tó jẹ́ kí ètò wa yìí ṣe díẹ̀ kó tó bẹ̀rẹ̀ ni à ń fi ẹsẹ̀ ẹ̀rù fún àwọn olóṣèlú wa. Ṣùgbọ́n mo wá rò pé iṣẹ́ àwọn olóṣèlú la ṣe wá bí o, ọ̀rọ̀ ara wa ni o. Lótìtọ́ àti lódodo, Ọlọ́run Olódùmarè ló gbé wọn débẹ̀. Fún àwa ọba, àwa náà ní ìjọ àwọn ọba, àwa la ní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí torí pé kì í ṣe ọ̀rọ̀ àpèjẹ àpèsọ́ní tó jẹ́ pé ọ̀rọ̀ ara wa ni. Ó bọ̀ ó bọ̀, àwọn làǹdẹ̀ẹ́dẹ̀ èèmọ̀ ó ti ń wọ̀lú, kí la lè ṣe sí i? Ó ti ń tabára ilé, ó ti ń tabára oko. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kí ìlú kó dàrú mọ́ wa lójú. Wá ní pé ká bẹ̀rẹ̀ fúnra wa. Wọn gómìnà wa àti igbákejì wọn, wọn máa bá wa lẹ́nu ẹ̀. Àwa náà dẹ̀ ti rí bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, igbákejì wọn, wọ́n wọlé tọ̀ wá wá. Ẹ ṣé, ilẹ̀ ìṣèjọba. Ọlọ́run Olódùmarè a máa fún yín ṣe o. Wọn ilé làpótí jókòó dèjì. Gbogbo àwọn bàbá bàbá tẹ rí bí, ẹ máa máa bá wọn ní o. Ẹ lágbára Ọlọ́run, ẹ àwa lẹ máa máa bá o. Ẹ̀yin náà làwa náà máa máa rí. Mo kí gbogbo àwọn agbófinró àti gbogbo àwọn ọdẹ wa, kí àwọn Àmọ̀tẹ́kùn, kí gbogbo àwọn tó wà níbí. Pàápàá jùlọ mo tún kí Ọ̀túnba ọmọ onílùú Iyọlá Ọmọṣeré, dúpẹ́ lọ́wọ́ yín o. Àná la rí yín pẹ̀lú Afẹ́nifẹ́re pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa, máa ju yín ṣe o. Inú mi dùn, ayọ̀ mi kún. Orí gbogbo wa ló wú pẹ̀lú nǹkan tí ààrẹ orílẹ̀-èdè wa ṣe. Wọ́n fi hàn yín pé lótìtọ́ àti lódodo, ọmọ káàárọ̀ òjíire àtàtà ni wọ́n. Gbogbo ara náà la mọ ètò káàárọ̀ òjíire pé ẹni tí ó bá dàgbà, àdúrà ẹ̀ ní pé àwọn tó wà ní ẹ̀yìn ẹ̀ pé kí wọ́n gbẹ̀yìn òun. Kò ṣe nǹkan tó dáa kí àgbàlagbà máa wá sí ibi tí wọ́n ti ń ṣe ìsìnkú ọmọdé. Ṣùgbọ́n Wọ́n fi òye ńlá, òye káàárọ̀ òjíire yé gbogbo wa. Wọ́n lọ sí ìlú Àkúrẹ́, wọ́n lọ sí ìlú Oǹdó, wọ́n lọ sí ìlú Ọ̀wọ̀, wọ́n lọ yọjú sí Ọlọ́wọ̀. Wọ́n lọ sí wọn láti bá wọn kẹ́kọ̀ọ́. Inú mi náà dẹ̀ dùn pé kábíyèsí Ọlọ́wọ̀ náà wà bí ẹ tó bá lòun máa pẹ́ pé gbogbo ilé ayé yìí ó máa jẹ́ tó òun ò ní lọ, ẹ̀ ń tọ́ ara ẹ̀ ní. Èmi àti kábíyèsí Ọ̀ṣìmáwé náà sọ̀rọ̀ pé kí ló wà nílé ayé yìí, kò sẹ́ni tí ò ní lọ. Pọ́n tó bá di kọ̀rọ̀ gidá, gbogbo àwọn tá a jọba lé lórí, oṣù ọ̀dọ̀ gómìnà náà lọ o, ààfin ọba lọ́gbọ̀ o. Gómìnà ọjọ́ wo náà ti ẹ̀ rí? Kò sí ọba tó máa ń ti ààfin ẹ o, kò sí. Èmi ò tí ì mọ ọba náà lẹ́ káàárọ̀ òjíire tó máa ló fẹ́ ti ààfin òun pa, torí ibi ọ̀wọ̀ làáfin, ibi ọ̀wọ̀, ibi ìsádi òun làáfin. Torí ìdí èyí, iṣẹ́ kù fún wa, gbogbo àwa orí adé, àwa lọ̀rọ̀ kàn, torí wípé ìmọ̀ gbọ́dọ̀ wọ̀lú tì wá, ìmọ̀ gbọ́dọ̀ wọ̀lú tọ̀ wá. Ní mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run yan àwọn èèyàn rere pẹ̀lú mi. Ọmọ rere tó níbo náà wà báyìí. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún ọmọlúàbí, ọmọ káàárọ̀ òjíire dáadáa ni. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún dáadáa. Ẹ pa àtẹ́wọ́ yẹn tẹ́ mi lọ́rùn o. Ẹ máa bọ̀, ẹ gòkè, mo fẹ́ fi hàn gbogbo èèyàn. Torí èmi náà mo ní kẹ́ má jókòó, ẹ̀yin lẹ̀ sáká. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn, bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. Torí àwọn ni mo fi ṣagbátẹrù bá ṣe lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè, bá ṣe lọ síwá, bá ṣe lọ sẹ́yìn. Ẹ bá mi pàtẹ́wọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dìde, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dìde. Ilẹ̀ Oòduà gbè yín o, ẹ máa mọ̀ ṣe o. Gbogbo ayé ò nílùú fún ijó, ẹ ní ṣubú dànù. Bó ṣe yẹ yín báyìí kò ní yẹ̀ sílẹ̀ fún yín. Dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìgbìmọ̀ tá a fi lọ́lẹ̀ náà. Ẹ lè máa lọ, ẹ lè máa ṣiṣẹ́ lọ nípa ọ̀rọ̀ yìí. A ní pẹ́ rárá, a lè lò ju wákàtí kan lọ mọ́, mo fi dá yín lójú. Ó bá tiẹ̀ pẹ́ jù nìyẹn, fi dá yín lójú. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá a wá sọ, wọ́n ní èèyàn pẹrẹtẹ báyìí ló ń ṣèlú. Àwa orí adé, a sì máa lọ jókòó fún bí ìṣẹ́jú bíi 10. Àwa gbé ètò ìtẹ̀sílẹ̀ tí olóyìnbó pè ní communiqué, a gbé jáde wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí òun ni a fẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ó ṣe pàtàkì fún wa púpọ̀ púpọ̀ wípé àwọn tí a jọba lé lórí, a ò gbọdọ̀ máa rí wọn kó máa pa wọ́n bí adìyẹ, kó máa pa wọ́n ní ìpa àkà. Ọlọ́run Olódùmarè kó ṣàánú wa lọ́wọ́ ajínigbé, àṣàkáṣà, nǹkan tí ò dá ó ti ń wọ ilẹ̀ wa o, èèmọ̀ ní o. Torí ìdí èyí, gbogbo wa láti tún ṣòkòtò wa sán, a láti tún ṣọ́ gidigidi. Ọlọ́run Olódùmarè kó ṣàánú wa. Àwa orí adé ìta ìjọba lé lórí, Ọlọ́run Olódùmarè kó máa dúró tì wá o. A ní rí ogun àti ìdààmú àti wàhálà àti làásìgbò ní ilẹ̀ káàárọ̀ òjíire o. Ní tí a jọba lé lórí, ẹ̀sìn ìdálẹ̀ ní o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, gbogbo ìgbà ló máa ń tẹ ayélujára yìí nípa tí àwa lọ́balọ́ba jọba lé lórí, ẹ̀sìn ìdálẹ̀ tá a jọba lé lórí. Lágbára Ọlọ́run Olódùmarè á máa gbè wá o. Kò ní fi wá ṣẹ̀sín. Ọlọ́run Olódùmarè ló dá àṣà wa, a dẹ̀ gbọ́dọ̀ fi sílẹ̀. Mo wá ń rọ gbogbo orí adé náà wípé àpérò yìí, wípé ká jọ nítorí tọlọ́run. Ọba ló ní gbogbo ẹ̀sìn, àtẹ̀sìn ìgbàgbọ́, ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn àbáláyé. Ọba ló ní gbogbo ẹ̀sìn o. Ọba ló lètù, ọba ló làgbá, ọba ló lálá ará ìtorí ìbọn lójú ogun. Wípé ká jọ nítorí tọlọ́run, gbogbo ẹ̀ ní pé ká kó mọ́ra. A ní láti máa pakọ́ tì nǹkan àgbáṣíwá o. Mo fi ń sọ̀rọ̀, mo dẹ̀ fi ń dá yín lójú. Gbogbo wọn lórúkọ tó ń jẹ́. Ọlọ́run Olódùmarè kó má mú wa ní.
Ọ̀tá lórúkọ tó jẹ́ o, omi lórúkọ tó jẹ́, ilẹ̀ lórúkọ tó jẹ́, tó o bá mọ̀ pé ajẹ́ Ọlọ́run Olódùmarè ní jẹ́ ká rìn tó ti bí ń pa ọ̀nà o. Wọ́n fi rọ gbogbo àwọn bàbá bàbá yìí, gbogbo tí gbogbo wa bá ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀sìn ìdálẹ̀, a máa gbé jáde láti máa fi ran wa lọ́wọ́, torí ayé tí fẹ́ dayé ọ̀làjú o. Kọ́ máa pa ọba ní abẹ́ adìyẹ, kọ́ máa pa wá kú ẹ́, kò tí ẹ̀ bú ìkún wa rárá. Ọlọ́run Olódùmarè a máa dúró tì wá, a máa lọ́ra ẹ̀mí wa, kì í ṣe nǹkan rere rárá rárá. Gbogbo ẹ̀ náà la bá, ilé ayé la bá. Àwọn kan ní àwọn ò kì í ṣe ìtógùn lọ tí wọ́n pè ní ògùn. Kí ló ń jẹ lójoojúmọ́? Ògùn ló ń jẹ, ewé àti egbò ló ń jẹ lójoojúmọ́. Oúnjẹ tó jẹ láàárọ̀ yìí, bóyá ṣu ló jẹ, egbò ní. Tó bá jẹ́ gàrí ló jẹ, egbò ní, egbò ní. Ewé tó jẹ tó ń fi sóúnjẹ fún ẹ, ewé àti egbò, òun náà ló jẹ́ ìtú máa jẹ́ kí ara wa gún o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ túmọ̀ ẹ̀ tó bá ti ní à olóògùn ni, ní tó ń jẹ́ kára gún, ní tó gùn lọ tí ó ní tí ẹnikẹ́ni ò mọ òpin ẹ̀, òun náà ni ewé àti egbò. Ọlọ́run ló dá fún èlò wa. Ibi tí múnimúní wà, òun náà ní gbanigbani wà o. Àwọn aláṣekù wa, àwọn náà ló gbé wá o. Ètò olóyìnbó wá ń ṣe náà, ìtọ́gbìn náà ni ògùn ni o, torí pé àwọn ṣe ní ọ̀nà tó jẹ́ pé olóyìnbó máa ń pè ní research. Kí ló dé táwọn náà ṣe ṣe gbogbo ẹ̀ tí ìlú á fi kú dáadáa? Ọ̀pọ̀lọpọ̀ ní tó bá wà nílé ìjọsìn, wọ́n ní à kì í ṣe nípa ewé, kì í ṣe nípa egbò, kì í ṣe nípa oògùn. Kí ló wá ń jẹ? Oògùn ló ń jẹ láràárọ̀, òun ló jẹ́ kí ara ẹ kó gúnrégé. Ìtumọ̀ ẹnìyẹn o kò yé ọ̀pọ̀lọpọ̀. Gbogbo ìyẹn ló yẹ ká máa jẹ́ kó yé wa ní gbogbo ìjọ àpérò báyìí wípé àwọn aláṣepọ̀ wa ló bẹ̀rẹ̀. Olúbíkí olókọ́kọ́ já ewé, Ọ̀sán Ìbíkí olókọ́kọ́ wa egbò, wọn aláṣepọ̀ wa nìyẹn. Ajímú àpò àwọ̀kọ́ olókọ́kọ́ gbé ọmọ lọ wá. Ajímúdẹ nílé ọlọ́kọ́ jẹ́, òun náà ló mú ewé, ló mú egbò, òun ló wá lọ, òun ló di nǹkan tó ń gún, tó ń jẹ́ kára wá gún lè ní o. Àwọn aláṣepọ̀ wa nìyẹn o. Olúbíkí, mo pè é lénìí. Ọ̀sán Ìbíkí, mo pè é lénìí. Ajímú àpò àwọ̀kọ́, mo pè é lénìí o. Ajímúdẹ nílé ọlọ́kọ́ dẹ, mo pè é lénìí. Jẹ́ kó kú fún wa nílẹ̀ káàárọ̀ òjíire. Jẹ́ kó máa jẹ́ kó ṣeé ṣe fún wa o. Gbogbo ẹ̀yà aláṣẹ, mo pè é lénìí, ìbá yé o. Ìbá kọ́dá yé, ìbá ṣẹ̀dá ọ̀run, ìbá tí wáyé ọjọ́, ìbá gbogbo àwọn orí adé, ìbá gbogbo àwọn aláṣẹ tó ti lọ. Gbogbo bí tẹ bá wà tẹ ń wò wá, ẹ̀dá yìí wá o. Èèmọ̀ ti pọ̀ lú, èèmọ̀ ti pọ̀ lú. Ó ti tabára lé, ó ti tabára oko. Lágbára Ọlọ́run Olódùmarè àti àwọn aláṣekú wa, àníríjọ tèmi pọ̀ lọ o. Ọlọ́run Olódùmarè a máa ṣọ́ wa lọ, a máa ṣọ́ wa bọ̀. Ìkọ́ òkì ń kéjò lọ́nà, ìdágìrì òkì ń dá alájàdógún, ìkọ́ òkì ń kọ́ bálá. Lágbára Ọlọ́run Olódùmarè, ìkọ́ ayé òní kọ́ wa o. Ànírógun ajínigbé o, ànírógun ajínigbé o. Ọ̀nà wa máa máa là ní o, a ó máa mọ̀ ọ́ ṣe o. Ewé ku ewé jù, agbùdùkọ̀ ọ̀já ó gbọ̀pá lọ́wọ́ ọlọ́kùnrin, ó gbà ó sọ ọ́ dànù dànù. Tí tó tẹnu mẹ́jọ, ọ̀rọ̀ tó mú inú ìgbín, ojú tó lé, ojú tó ko, ìrókò inú àpòdì. Ewé máa máa jẹ́ fún gbogbo wa o, oúnjẹ là ń jẹ́ o. Ní tó jẹ́ kára wa gún, a máa gún fún wa o. Mo fẹ́ kẹ́ máa ṣàmì, kẹ́ máa ṣàṣẹ o. Bóyá o jẹ́ mùsùlùmí ni, àbò jẹ́ ìgbàgbọ́, àbò jẹ́ lẹ́sìn àbáláyé, gbogbo ìgbà ló ń gún fún ẹ o. Ogun tó náà fi ń gbé títa ní tó ń gún fún ẹ ló ń jẹ́ òògùn. Oúnjẹ tó ń jẹ lójoojúmọ́ ló ń jẹ́ òògùn. Lágbára náà kò ní gbòdì lára ẹ o. Ewé ò ní gbòdì lára wa, egbò ò ní gbòdì lára wa. Nǹkan tí àwọn aláṣekú wa ṣe tó ń ṣe fún wa, lágbára Ọlọ́run Olódùmarè kò ní gbòdì lára wa o. A máa jẹ́ fún wa o. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó máa ń jẹ́ kó jẹ́ náà, mo ti pè é o. Olúbíkí, mo pè é, mo tún pè é lẹ́ẹ̀kan sí, mo mọ̀ pé ó ti rọ̀ wá. Ọ̀sán Ìbíkí, mo pè é, mo mọ̀ pé ó ti rọ̀ wá. Ajígbé àpò àwòrán kó gbé kọ́ kó bá wa máa jẹ́ wa o. Ajíkúdẹ Ajígúnjẹ, mo pè ẹ́ o, kó jẹ́ wa o. Ajígúnjẹ nílé ọlọ́kọ̀ jẹ́, mo pè ẹ́ torí ẹjọ́ kì í kú, ẹrù kì í nù o. Kẹ́lọ́ tó yọ́yọ́yọ́ kó tó dọ́kíní àwòrán ti kù sàràsàrà. Ọlọ́run Olódùmarè kó ṣàánú wa wọn lẹ́ẹ̀lẹ́ káàárọ̀ òjìrè o. Ká má ṣiṣẹ́ o, ká má ṣì jẹ, ká má ṣì wí, ká má ṣì fọ̀, ká má ṣì lẹ̀tẹ̀. Ọlọ́run Olódùmarè kó dáríjì wá, káwọn aláṣẹ kó dáríjì wá. Bóyá ẹ̀ṣẹ̀ wa náà nítorí àgbọ̀rí nílẹ̀ káàárọ̀ òjìrè, ọ̀dọ̀ wa ní ọ̀dọ̀ àlàáfíà. Àgbọ̀rí ètò pọ̀lẹ́ ẹ̀ ó ti di àpérò, ó ti di nǹkan tí ń ṣe nǹkan yẹpẹrẹ o. Ọlọ́run Olódùmarè á gbà wá o. Ní àkótán, mo fẹ́ fi ọ̀rọ̀ sí àwọn bàbá bàbá yẹn náà lẹ́nu. Màá kọ́kọ́ pe alára àrà Èkìtì, ọba àrà Èkìtì Adébáyọ̀. Ẹ jọ̀ọ́, kábíyèsí Adébáyọ̀, níbo ló wà? Ẹ má bínú, mo fẹ́ ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ bá mi pàtẹ́wọ́ fún Ọlọ́run Olódùmarè ló bá mi ṣọ́ wọn. Ọkùnrin mẹ́ta ni wọ́n fi jẹ́wọ́ pé nǹkan ṣì wà, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, Ọlọ́run má mú wa. Ẹ máa bọ̀ lókè, ẹ bá mi sọ pé kábíyèsí o. Nínú àwọn mẹ́ta tí ó rí tó ṣẹlẹ̀, Ọlọ́run Olódùmarè kó bá mi lọ́ra ẹ̀mí àwọn méjì tí wọ́n ti wàjà lórí ọba òkè kú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ gbogbo wa pátápátá, kò sí àwọn ayé má lọ. Ẹ jẹ́ kí gbogbo wa dìde dúró ká fi kún àwọn tó ti lọ, tó ti lọ, tó ti lọ láti ìlú Ọ̀wọ̀, gbogbo àwọn tó lọ bá nínú ilé ìjọsìn. Orí àpérò yìí, Ọ̀wọ̀ la kọ́kọ́ fẹ́ gbé lọ nígbà tí ó lé kokoko mọ́ wa nílẹ̀ káàárọ̀ òjíire. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn Ọlọ́run Olódùmarè ò jẹ́ arírú ẹ̀ mọ́, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wa mọ́. Àwọn mẹ́ta ló jọ wà nínú ẹ̀jọ̀. Kábíyèsí Adébáyọ̀, àwọn ni wọ́n kọ́kọ́ rí àwọn ajínigbé yìí. Torí ẹ̀ ni mo ṣe ní pé káwọn náà wá, ẹnu oníkọ̀ láti ń gbọ́kàn. Ẹ wá bá mi dákẹ́ ìṣẹ́jú kan. Gbogbo àwọn ajínigbé pátápátá, wípé kí Olódùmarè àti ẹ̀sìn dálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjìrì kó máa fi wọ́n bú láti sìn lọ báyìí báyìí. Kí wọ́n máa fi wọ́n bú láti sìn lọ, à ń fi wọ́n ré pẹ̀lú gbogbo dájogún là ń fi wọ́n ré. Gbogbo àwọn tó ti wá jí gbé, tó ti jẹ́ Ọlọ́run pé káwá fi tọ̀wọ̀tọ̀wọ̀ ká fi ìṣẹ́jú kan ká fi rántí wọn. Yálà ẹbí wa ní o, yálà ọ̀rẹ́ wa ní o, yálà ojúlùmọ̀ wa ní o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dákẹ́. Àwọn aláṣekù ọ̀run náà ti gbaṣẹ́ sí. Ẹ rí pé gbogbo ẹ̀ dákẹ́ nírọ̀rọ̀, iná kan tún lọ, àwọn aláṣekù wa ti dá sí o. Ẹ jọ̀ọ́, ní ìṣẹ́jú kan kí gbogbo bí kó wà ní ìdákẹ́ rọ́rọ́. Kí Olódùmarè kó bá mi lọ́ra ẹ̀mí gbogbo àwọn tí wọ́n ti jí gbé ní ilẹ̀ káàárọ̀ òjíire, yálà ẹbí ẹ wa ní, yálà ọ̀rẹ́ ní, yálà ọkọ ní, yálà aya ní, ọmọ ní, ojúlùmọ̀ ní, gbogbo orí adé pátápátá tí wọ́n ti fẹ̀mí wọn ṣòfò ní ilẹ̀ káàárọ̀ òjíire, kí Ọlọ́run Olódùmarè kó bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹni tó bá ní alálẹ̀ òsì, ó tọra ẹ̀ ní nǹkan òdédé ṣẹlẹ̀. Àwọn alálẹ̀ ló paná bíi wọ́n paná gbàgede láti lè fi ìbà fún àwọn tí ó ti lọ. Ọlọ́run Olódùmarè ò jẹ́ àrírẹ̀ ọ̀nà lè karùn-ún. Ọ̀rọ̀ àpérò yìí ń ṣe ọ̀rọ̀ eré rárá, ó ti ń bá gbogbo wa, ibi òní pọ̀ lọ́tọ̀ wa. Ọlọ́run Olódùmarè á dúró tì wá, á lọ́ra ẹ̀mí wa. Ẹ jókòó, ẹ ṣe ẹ̀pọ́n gbogbo àwọn aláṣekù àti àwọn tí ó ti lọ. Gbogbo orí adé, mo kí yín o. Kábíyèsí Adébáyọ̀, ẹ bá mi sọ kábíyèsí lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí, Jájá àṣírí láṣẹ kejì òrìṣà, kí yín o. Kí gbogbo orí ládéládé ládé, lóyè lóyè, mo kí yín o. Ẹ̀yin àgbààgbà Oòduà, mo kí yín, ẹ kú kalẹ̀, ẹ̀dẹ̀ kú lé. Orúkọ mi ní Ọba Samuel Adébáyọ̀ Fátọ́ba, Alára tìlú Àrà ní Ìkọ̀lé Local Government, Èkìtì State. Màá ṣe ní ṣókí ṣókí. Ètò ààbò, èmi ní chairman àwọn traditional rulers ètò ààbò ní Ìkọ̀lé Local Government. A dẹ̀ kó àwọn ọmọ kéékèèké jọ, a máa kojú àwọn ajínigbé. Ọ̀dọ̀ wa yẹn, ó sọra sí northern part of Ekiti State and ibẹ̀ yẹn wà porous gan, èlìjú pọ̀ ńbẹ̀. Wọ́n kàn ti Kwara and Kogi State, wọ́n ti bẹ̀ wọlé. Ìgbà tí a wo gbogbo nǹkan tá a lè ṣe tá a rí, tá a mọ nǹkan tá a máa ṣe, àjọ tán náà, ìjọ kẹta ìmọ̀ ọlọ́pàá kábíyèsí ẹ̀ mọ́lé. Adẹ̀jíjọ́ ṣèpàdé ní, a máa ń fi fóònù ṣèpàdé ní, torí téèyàn bá ti dé Ògbè, Ògbè ìlú yẹn ló.